Kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí a bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sétí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Gbajúgbajà olórin tàkásùfé Davido ló ti sọ dímọ̀ pé ó ṣeéṣe kóun má ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu níbi ètò ìdìbò ọdún 2027. Rabiu Musa Kwankwaso ló ti sọ ìdí pàtàkì tí ó ṣe fẹ́ díje dupò ààrẹ pẹ̀lú Peter Obi. Aloy Ejimakor, ẹni tí ń ṣe ọ̀kan lára àwọn agbẹjọ́rò fún Nnamdi Kanu, ló ti sọ di mímọ̀ pé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò ní máa lépa ìjìyà ẹ̀ṣẹ̀ ikú fún Nnamdi Kanu. Gbajúgbajà òṣèrékùnrin àgbà ọ̀jẹ̀ Jídé Kòsọ́kọ́ ló ti sọ ìdí pàtàkì tí wọn kò ṣe lè gbé Ògògó káàkiri kúrò ní ilé ìwòsàn. Ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀-èdè Nàìjíríà ló ti pagi ìkìlọ̀ fún àwọn ìwà ọ̀dọ́ láti ṣe ààbò fún ẹ̀mí wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ń lọ sínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Gbajúgbajà olórin tàkasúfèé David Adeleke, tí gbogbo èèyàn mọ̀ sí Davido, ni yóò ti sọ di mímọ̀ pé òun kò lè ṣe àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó bá ṣeé ṣe níbi ètò ìdìbò ọdún 2027, pẹ̀lú bí ẹni tí í ṣe ẹ̀gbọ́n rẹ̀, gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke, ṣe fi òǹtẹ̀ lu Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹni tí ó sọ eléyìí di mímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan èyí tí ó wáyé tí wọ́n sì ti fi sí ojú òpó ayélujára Twitter X. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé olórin yìí ni ó sọ eléyìí di mímọ̀ lẹ́yìn àṣeyọrí tí ẹ̀gbọ́n rẹ̀ Adeleke ṣe níbi ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní lótìtọ́ àti lódodo pé lójú ẹsẹ̀ tí ẹ̀gbọ́n rẹ̀ jáwé olúborí ló kéde àtìlẹ́yìn fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu fún ètò ìdìbò ọdún 2027, tí ó sì sọ di mímọ̀ pé lọ́wọ́ yìí òun kò ní ẹnikẹ́ni kan tí òun fẹ́ ṣe àtìlẹ́yìn fún níbi ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé òun ti ṣe àtìlẹ́yìn fún Àtíkù Abubakar sí ẹ̀yìn, ṣùgbọ́n lásìkò yìí òun kò ṣetán láti ṣe àtìlẹ́yìn fún ẹnikẹ́ni nínú ẹgbẹ́ òṣèlú APC. Bákan náà ló sọ di mímọ̀ pé nítorí kò sí ìwà ìṣọ̀kan láàrin àwọn ẹgbẹ́ òṣèlú alátakò ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu máa bá ìrìn àjò rẹ̀ lọ pẹ̀lú ìrọ̀rùn lọ síbi ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé ọ̀pọ̀ àwọn èèyàn tí wọ́n wá láti apá ti ilẹ̀ Yorùbá ni wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ ń bá ara wọn fà á lórí ipò aláṣẹ ní orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì sọ ọ́ di mímọ̀ pé ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló ti fi hàn wípé ọjọ́ ọ̀la dára fún ètò òṣèlú ní orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ àwọn ọ̀dọ́. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ gómìnà ní ìpínlẹ̀ Kánò, Rabiu Musa Kwankwaso, ló ti ṣe àlàyé bí ó ṣe ṣe ìpinnu láti díje dupò aláṣẹ pẹ̀lú ẹni tí ń ṣe Peter Obi níbi ètò ìdìbò ọdún 2027. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ àwọn méjèèjì òun ló jẹ́ èyí tí ó ṣe pàtàkì tí ó sì bá ọ̀nà tó yà lára ọ̀tọ̀ wá sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Kwankwaso, ẹni tí ó fẹ́ jẹ́ igbákejì fún ẹni tí ń ṣe Peter Obi lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú NDC, ni ó sọ eléyìí di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday òní níbi ètò òṣèlú kan èyí tí ó wáyé. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà ti dé ìpele tí ó lágbára, gẹ́gẹ́ bí àwọn nǹkan ṣe gbé owó lérí lórílẹ̀-èdè Nàìjíríà, àìsíṣẹ́ àti àwọn nǹkan mìíràn bí ìṣòro ètò ààbò tí ń kojú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú wípé àwọn nǹkan wọ̀nyí ló ti jẹ́ kí òun fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú Peter Obi láti rí i pé àwọn nǹkan kan ó lọ dáadáa fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ààbò yẹ kó wà fún àwọn ọ̀dọ́, àwọn àgbẹ̀ láti lọ sí oko láti lè ṣe ojúṣe wọn kọjá ètò ààbò àti ètò ọrọ̀ ajé. Àwọn òun àti ẹni tí ń ṣe Peter Obi ni wọ́n ti jọ jẹ́ kí èròǹgbà wọn papọ̀ nípalẹ̀mọ́ ètò ìdìbò ọdún 2027. Aloy Ejimakor, ọ̀kan lára àwọn ẹni tí ń ṣe agbẹjọ́rò fún olórí ẹgbẹ́ IPOB Nnamdi Kanu, ló ti sọ di mímọ̀ lọ́jọ́bọ̀ Thursday wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò ní máa tẹ̀sí ọwọ́ wájú lórí ọ̀rọ̀ ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ìdájọ́ ikú fún ẹni tí ń ṣe Nnamdi Kanu. Ejimakor, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ kan èyí tí ó fi léde láìpẹ́ yìí lẹ́yìn tí ó gba àròkọ kan ní ọjọ́ 2 sí ẹ̀yìn. Gẹ́gẹ́ bó ṣe fi sójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ wípé òun ti gbọ́ wípé ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ni kò ní tẹ̀síwájú lórí ọ̀rọ̀ ilé ẹjọ́ kòtẹ́milọ́rùn lórí ìdájọ́ ikú tí wọ́n fún Nnamdi Kanu. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n sì fi èsì sí ọ̀rọ̀ yìí, ó ní nínú oṣù Ọdún 2025 ni wọ́n sọ ọ́ di mímọ̀ wípé kí wọ́n lọ sọ ẹni tí í ṣe Nnamdi Kanu sí ọgbà àtúnwàṣe, tí wọ́n sì dá ẹ̀wọ̀n gbére fún un látàrí bó ṣe lọ́wọ́ sí ìwà ìgbésùmọ̀mí. Wọ́n ní adájọ́ James Ọmọ́tọ̀ṣọ́ ti ilé ẹjọ́ gíga tó fìdí kalẹ̀ sí ìlú Àbújá ni ó ti ṣe irúfẹ́ ìdájọ́ yìí, tí ó sì ti gbójú lórí ìdájọ́ èyí tí ó ṣe. Ní báyìí, Nnamdi Kanu ni ó wà ní ilé ọgbà àtúnwàṣe tí ó wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbajúgbajà àgbà òṣèré tíátà Jídé Kòsọ́kọ́ ló ti rawọ́ ẹ̀bẹ̀ sí gbogbo àwọn olólùfẹ́ àti àwọn akẹgbẹ́ rẹ̀ wípé kí wọ́n tẹ̀síwájú láti máa gba àdúrà fún ẹni tí í ṣe Taiwo Hassan, tí gbogbo èèyàn mọ̀ sí Ògògó, tí ó sì sọ di mímọ̀ pé ipò tí ètò ìlera rẹ̀ wà lásìkò yìí ni kò fún àwọn láàyè láti gbé kúrò ní ilé ìwòsàn tó ti ń gba ìtọ́jú. Kòsọ́kọ́, ẹni tí ó sọ eléyìí di mímọ̀ nínú ọ̀rọ̀ tó fi léde lójú òpó Instagram rẹ̀ ní àná òde yìí lórúkọ ẹbí Hasan, tí ó sì sọ di mímọ̀ pé òun dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ènìyàn tí wọ́n ti dìde ìrànlọ́wọ́. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ pé oríṣiríṣi àtẹ̀ránṣẹ́ àti ìpè ní òun rí gbà láti ọ̀dọ̀ àwọn ènìyàn tí wọ́n fẹ́ ṣe ìrànlọ́wọ́ fún ẹni tí ń ṣe Ògògó. Ó ní kò ṣeé ṣe kí àwọn gbé kúrò níbi tí ó ti ń gba ìtọ́jú lásìkò yìí àbí kí àwọn mú àwọn èèyàn wá síbẹ̀. Ó wá rọ àwọn ènìyàn wọ̀nyí láti máa tẹ̀síwájú nípa ti àdúrà fún ẹni tí ń ṣe Ògògó, wípé ohun tó nílò ní lásìkò yìí, gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ èyí tí ó fi léde. Bákan náà ló sọ di mímọ̀ pé Ògògó ló sì wà lábẹ́ ìtọ́jú ní ilé ìwòsàn tí wọ́n ti ń tọ́jú rẹ̀. Ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè Nàìjíríà, Ọlátúnjí Dísù, ló ti pagi ìkìlọ̀ fún àwọn ọ̀dọ́ láti má lọ́wọ́ sí àwọn nǹkan tí yóò gé ẹ̀mí wọn kúrú nípa ti ìwà ọ̀daràn àti ìwà ìdàlúrú. Ọ̀gá àgbà yìí ló pagi ìkìlọ̀ yìí lọ́jọ́bọ̀ Thursday òní níbi tí wọ́n ti ń ṣe ayẹyẹ àyájọ́ àwọn ọ̀dọ́ ní ìlú Àbújá, tó sì tẹnumọ́ ọ̀rọ̀ kan tó ní ṣe pẹ̀lú ìwà àwọn ọ̀dọ́ wípé kí wọ́n má jẹ́ kí irúfẹ́ ìwà yìí kò dàbàrú ìrìn àjò wọn lókè erùpẹ̀. Ó ní àwọn ìṣòro tí àwọn kojú lásìkò yìí ni ó jẹ́ èyí tí ó wọ́pọ̀ láàrin àwọn ọ̀dọ́ nípa ti ìwà ọ̀daràn àti àwọn nǹkan mìíràn. Gẹ́gẹ́ bó ṣe wá gba àwọn ọ̀dọ́ yìí lámọ̀ràn pé kí wọ́n gbégi dínà irúfẹ́ àwọn nǹkan wọ̀nyí tí ó lè dàbàrú ìrìn àjò wọn lọ́jọ́ iwájú. Gẹ́gẹ́ bó ṣe rọ̀ wọ́n pé kí wọ́n ní lọ́kàn wípé kí wọ́n gbé òtítọ́ dání lásìkò tí ètò ìpolongo ti bẹ̀rẹ̀ lásìkò yìí. Ó ní òun fẹ́ fi yé wọn wípé wọn kò gbọ́dọ̀ ṣe ohun tí yóò lòdì sí ìlànà òfin lórílẹ̀‐èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ fún wọn wípé kí wọ́n ṣe àmúlò ẹ̀rọ èyí tí wọ́n gbé dání, ìyẹn smartphone, láti máa ṣe iṣẹ́ ìwádìí lórí àwọn ìròyìn tí wọ́n bá fẹ́ pín káàkiri. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń gbèrò láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, Habib Ogunleye. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé Ogunleye ni ó ti gbá ìfẹsẹ̀wọnsẹ̀ 21 nínú ikọ̀ agbábọ́ọ̀lù Newport County kó tó di wípé wọ́n tún pè padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Agbábọ́ọ̀lù yìí tí wọ́n bí sí ìlú London ni ó ti kópa fún ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United tó fi mọ́ ibi tí wọ́n ti gba ife ẹ̀yẹ FA Cup nígbà tí wọ́n na ikọ̀ agbábọ́ọ̀lù Coventry City ní ọdún 2024. Ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni wọ́n ti ń gbé ìgbésẹ̀ láti ra Ògúnnẹ́yẹ wá sínú ikọ̀ agbábọ́ọ̀lù wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé agbábọ́ọ̀lù yìí ó ṣe ohun tí ó tẹ́ àwọn lọ́rùn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United ló jẹ́ kí àwọn náwó sí i. Bí ó ti mọ rèé fún ìròyìn àgbáyé láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ Òtàláwòye Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé náà wá sí ti gbọ̀nyìn. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wa, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa aláwọ̀ máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire o, ire kàbìtì.